Àwọn tí wọ́n bá pàdé wọn ní sọ fún wọn nípa Kristi, nítorí pé wọ́n fẹ́ kí wọ́n máa fojú kan wo àwọn pé wọ́n máa rò pé ẹ̀sìn ṣe wá káwọ́ lára báyìí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ìtàn arábìnrin kan wà tí mo máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ní bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni mo jókòó ti arábìnrin yẹn nítorí pé mo jáde lọ láti lọ wàásù ìhìnrere. Bí mo ṣe máa ń ṣe nígbà yẹn tó jẹ́ pé màá kàn jáde lọ síbì kan tó jẹ́ pé ẹnikẹ́ni tí n bá pàdé, màá bẹ̀rẹ̀ sí wàásù fún un. Màá béèrè pé ṣé mo lè jókòó ti ẹni yẹn kí n wàásù ìhìnrere fún un, màá ṣe bẹ́ẹ̀. Nítorí náà arábìnrin yìí ọmọ kékeré ni, kò tí ì lè ju bí ọmọ 20 ọdún lọ. Mo jókòó tì, òun náà jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ó ń mu sìgá bí mo ṣe ń wàásù fún un. Bẹ́ẹ̀ náà mi ò sì dá lẹ́kun, mo kàn tẹ̀síwájú láti máa wàásù ni. Ṣùgbọ́n kò dẹ́kun nǹkan tó ń ṣe títí tí mo fi wàásù tán, tí mo fi sọ̀rọ̀ tán. Nígbà mo sọ̀rọ̀ tán, mo wá béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Mo ní pé ǹjẹ́ o gbàgbọ́ nínú Kristi? Ṣé o ṣetán láti gbàgbọ́ nínú Kristi? Ó ní bẹ́ẹ̀ ni, òun ṣetán láti gbàgbọ́. Kò sì ṣe bí ìgbà pé bóyá nǹkan tó jẹ́ wípé bóyá òtítọ́ ni nǹkan tó ń sọ tàbí bóyá ó tọkàn ẹ̀ wá, ó kàn sọ kí nǹkan sáàfi kúrò níwájú òun ní pé kò ṣe bá mi sọ̀rọ̀ gbà. Mo sọ pé ṣó gbàgbọ́? Ó sọ pé bẹ́ẹ̀ ni mo ti gbàgbọ́. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣé mọ̀ pé tá a bá jáde lọ wàásù, a mọ̀ wípé nǹkan tó túmọ̀ sí wípé èèyàn gba Kristi ó ní wípé ó gbàgbọ́. Bíbélì sọ pé tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, tí o sì fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lólúwa, wípé a ó gbà ọ́ là. Nítorí náà ohun àmúyẹ tí Bíbélì gbé kalẹ̀ láti lè sọ pé èèyàn gbàgbọ́ ó ní wípé ìgbàgbọ́ yẹn tọkàn rẹ̀ wá, ó sì sọ jáde pé Jésù lolúwa. Kì í ṣe wípé Bíbélì ń béèrè nǹkan kan lọ́wọ́ wa tó jù yẹn lọ láti gbàgbọ́. Ó sọ pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní í ṣègbé. Ṣùgbọ́n tá a bá padà sínú ìtàn arábìnrin yìí, sáà lè sọ wípé ó gbàgbọ́? Torí òun náà fẹnu ara ẹ̀ sọ. Èmi ò sì rí nǹkan kan tí mo fi lè sọ wípé mo wọnú ọkàn rẹ̀ báyìí wípé ẹnu tó fi sọ o, ẹ̀rí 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 ọkàn rẹ̀ ni. Ìgbàgbọ́ ò sínú ọkàn rẹ̀ rárá. Mi ò ní nǹkan kan tí mo fi lè wọnú ọkàn rẹ̀. Ṣùgbọ́n a jẹ́ wípé ó ṣe pàtàkì láti bi ara wa léèrè wípé kí gangan náà ń pè ní gbàgbọ́. Ìgbà wo lèèyàn lè fọwọ́ sọ̀yà tó lè dá àyàn lójú pé lóòótọ́ ni mo ti gbàgbọ́, ká má bàa máa tanra wa jẹ, ká má bàa máa rò wípé bóyá a ti gbàgbọ́ tá a sì gbàgbọ́. Nítorí náà ẹ já lọ wo ẹsẹ̀ Bíbélì tí a fẹ́ gbé yẹ̀wò ní ìsìn. Ẹ já lọ sínú ìwé Jòhánù orí 12. Jòhánù orí 12, máa ka ẹsẹ̀ 22 títí dé 23, yẹn ní ẹsẹ̀ 42 títí dé ẹsẹ̀ 43. Ó ní síbẹ̀ ọ̀pọ̀ nínú àwọn olórí gbà á gbọ́ pẹ̀lú, ṣùgbọ́n nítorí tí àwọn Farisí wọn kò jẹ́wọ́ rẹ̀, kí a má bàa yọ wọ́n kúrò nínú sínágọ́gù, nítorí wọ́n fẹ́ ìyìn ènìyàn ju ìyìn Ọlọ́run lọ. Ṣẹ̀rí báyẹn. Ní báyìí Bíbélì sọ fún wa wípé àwọn Farisí kan wà tí wọ́n gbàgbọ́ nínú Kristi, yẹn ni pé wọ́n gbàgbọ́ pé òun ni Mèsáyà, torí nǹkan tí wọ́n ń pè ní gbàgbọ́ nígbà tiwọn nìyẹn. Kò ń ṣe gbàgbọ́ pé Jésù jíǹde kúrò nínú òkú, torí Jésù ò tí ì lọ sórí igi àgbélébùú ńgbà yẹn. Wọ́n gbàgbọ́ pé òun ni Mèsáyà, pé òun lọ́lọ́run rán wa, pé òun ni Kristi. Ṣùgbọ́n wọn ò fẹ́ fẹnu wọn jẹ́wọ́ ẹ̀. Ìkíni díẹ̀ òun ni wípé wọ́n mọ nǹkan tí ó gbàbẹ̀ jáde tí wọ́n bá fẹnu wọn jẹ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ pé nǹkan tí ó gbàbẹ̀ jáde ni wípé wọ́n lè ti àwọn jáde kúrò nínú tẹ́ḿpìlì, kúrò nínú sínágọ́gù. Tẹ́ ẹ bá wo ẹ̀kọ́ tí mo ṣe níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ara nǹkan tí mo fi hàn wá ni wípé tí wọ́n bá sọ pé wọ́n léèyàn kúrò nínú sínágọ́gù, kì í ṣe ojú táwa fi ń wò ní ìsìn ni ó ṣe rí ńgbà yẹn o. Bó ṣe rí ńgbà yẹn ni wípé wọ́n fi èèyàn ṣẹ̀sín láàrin àwùjọ, nítorí pé ara ẹ̀sín tàbí ìtìjú tó lè bá ènìyàn jù Nígbà yẹn láwùjọ àwọn Júù, ó ní pé wọ́n lé èèyàn jáde kúrò nínú sinagogu. Nítorí náà, bí ìgbà tí wọ́n bá bá àyàn lórúkọ jẹ́, tó yẹ pé ojú ó tì àwọn ọmọ rẹ̀, ojú ó tì gbogbo mọ̀lẹ́bí rẹ̀ ni nǹkan tó túmọ̀ sí. Nítorí náà, wọn ò fẹ́ kí irú ewu bẹ́ẹ̀ kó hu àwọn. Nípa bẹ́ẹ̀, wọ́n jẹ́ kí ìgbàgbọ́ wọn kó wà lọ́kàn wọn. Wọn sọ jáde, wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé òun lolúwa o, òun ni Kristi o, ṣùgbọ́n àní sọ fáwọn èèyàn. Tá a bá sọ fáwọn èèyàn, wọn ò lè wà jáde, ìtìjú ó bá wa. Nítorí náà, sáà lè perú nǹkan bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ ní tòótọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan bẹ́ẹ̀ náà ló ń jẹyọ lénìí, torí pé ẹlòmíràn sọ pé ṣe gbígbà ayé àwọn Júù nìyẹn. Rárá o, ó ń jẹyọ náà ló láyé òde òní. Ẹ rí i pé ẹlòmíì ó sọ, ẹlòmíì àní pé a ní ọ̀rọ̀ pé bóyá ká máa wàásù fáwọn èèyàn yẹn, ká máa sọ fáwọn èèyàn nípa Kristi, ká máa sọ pé kí wọ́n wá sọ́dọ̀ Kristi yẹn, ká máa wàásù ìrere Kristi fún wọn, kí wọ́n ṣe gbogbo wa nìyẹn wà fún irú àwa báyìí. Kò ń ṣe nǹkan tó yẹ káwa máa ṣe nìyẹn. Àwa náà gbàgbọ́, agbàgbọ́ lọ́kàn wa o. Kí ni nǹkan tí Bíbélì sọ nípa irú àwọn bẹ́ẹ̀? Ẹ wo ẹsẹ̀ 43 yẹn, ẹsẹ̀ 43. Ó ní nítorí wọ́n fẹ́ ìyìn ènìyàn ju Ọlọ́run lọ. Wọ́n fẹ́ ìyìn ènìyàn ju Ọlọ́run lọ. Ìyẹn ni pé wọ́n fẹ́ kí lójú àwọn èèyàn kó dàbí ìgbà pé ẹlẹ́sìn làwọn. Sẹ́yìn pé àwọn èèyàn wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé àwọn tí wọ́n bá pàdé wọn ní sọ fún wọn nípa Kristi, nítorí pé wọ́n fẹ́ kí wọ́n máa fojú kan wo àwọn pé wọ́n máa rò pé ẹ̀sìn ṣe wá káwọ́ lára báyìí, ọ̀rọ̀ ọjọ́ ìjọ ṣọ́ọ̀ṣì gbogbo ẹ̀ báyẹn, báíbù ó rí nǹkan míì tí wàá sọ ni ó sì wá ká ọ lára tó yẹn. Nípa bẹ́ẹ̀, Bíbélì sọ pé ẹni tó bá jẹ́ wípé nítorí kí wọ́n má bàa sọ yẹn ni ò ṣe fi hàn pé òun jẹ́ ọmọlẹ́yìn Kristi, ṣé a lè perú ẹni bẹ́ẹ̀ gan lọ́mọlẹ́yìn Kristi ní tòótọ́? Ẹ jẹ́ n kà wọ́n bí gbólóhùn kan tá a kọ sílẹ̀ nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ohun tí ènìyàn bá ṣe tán láti dojúkọ nítorí ìgbàgbọ́ rẹ̀ ló ń fi hàn wípé lóòótọ́ ni ènìyàn gbàgbọ́. Bí ó ti wulẹ̀ kí ènìyàn sọ fún ara rẹ̀ wípé òun gbàgbọ́ nínú Kristi, tí kò bá ṣe tán láti fi hàn fún gbogbo aráyé pé lóòótọ́ ni òun gbàgbọ́ nínú Kristi, irú ẹni bẹ́ẹ̀ ò tí ì gbàgbọ́ ní tòótọ́. Ṣé ẹ mọ̀ yìí pé ìdí ẹ̀gàn tí wọ́n fi ń ṣèrìbọmi nìyẹn? Baptisimu. Baptisimu ó túmọ̀ sí wípé nǹkan tí mo gbàgbọ́ o, mo ti gbàgbọ́ lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ fi hàn fún gbogbo ènìyàn pé lóòótọ́ ni mo gbàgbọ́, nítorí pé nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nìkan náà ti ń ṣe baptisimu. Nítorí náà, tí wọ́n bá ti wá sọ wípé mo fẹ́ ṣe baptisimu o, a jẹ́ wípé ó ṣe tán láti fi hàn fún gbogbo ènìyàn nìyẹn. Nítorí náà, kì í ṣe omi tí wọ́n dà lẹ́ni yẹn lórí, tí wọ́n wọ́n sí ẹni yẹn lórí báwọn ìjọ kan ṣe máa ń ṣe, tàbí wọ́n ṣe rí ẹni yẹn bọnú odò, kò ń ṣe yẹn ló ṣe pàtàkì. Tó bá yẹ pé kí wọ́n ó rí èèyàn bọmi lóyún, ó ń wẹ ẹsẹ̀ èèyàn mọ́ ni. Gbogbo àwọn tó ń lúwẹ̀ẹ́ wọn ò ní jẹ́ lẹ́sẹ̀. Àwọn tó ń lúwẹ̀ẹ́ nínú omi ẹ̀ tẹ́ ń ṣe swimming, àwọn tó ń bomi sórí, a jẹ́ pé tá a bá ti bomi sórí gan nílé, a jẹ́ pé ẹ̀ṣẹ̀ wa ti lọ nìyẹn. Nítorí náà, kì í ṣe pé wọ́n rí èèyàn bọnú omi téèyàn lè fọwọ́ kàn, téèyàn lè fojú rí ni ó ń wẹ ẹsẹ̀ èèyàn nù. Nǹkan tí ìṣesí yẹn tó túmọ̀ sí gangan ni ó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ pàdánù ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ńbẹ̀. Ẹ̀kọ́ yẹn ni pé à ń fi hàn fún gbogbo èèyàn wípé àtijú Kristi, wípé àtijú láti jẹ́ pé ẹni tí a mọ̀ pẹ̀lú Kristi. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Nítorí náà, a jẹ́ wípé téèyàn bá gbàgbọ́, ó ṣe pàtàkì láti fi hàn. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó sọ fún wa, ó ní pé tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, tí o bá fi ẹnu rẹ jẹ́wọ́ Kristi ní Olúwa, ó ní a ó gbà ọ́ là. Ó ní pé nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ṣùgbọ́n ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Ṣe rí ìjẹ́wọ́ tí wọ́n ń sọ yẹn, kì í ṣèjẹ́wọ́ ìkọ̀kọ̀, ìjẹ́wọ́ gbangba ni. Ìdí ẹ̀ ni pé ó ní nǹkan tó túmọ̀ sí nígbà ayé àwọn àpòstélì. Tí èèyàn bá fi sọ wípé òun jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa, ìdí ẹ̀ nìyẹn tí wọ́n pé wọ́n fi pè ní ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Wọ́n pè ní ìjẹ́wọ́ Kristi. Tí o bá fẹnu rẹ jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa, ìyẹn ni pé o ń sọ fún àwọn èèyàn wípé èmi ti mọ Kristi lólúwa o, mo ti gbà á sínú ayé mi o. Wọ́n mọ nǹkan tó lè gbàbẹ̀ yọ, nítorí pé ayé ìgbà tó yẹ pé inúnibíni ń gbóná gidi gan ni. Nítorí náà, wọ́n gbàgbọ́ wípé Bí inúnibíni ṣe ń gbóná tó yìí, téèyàn bá ní ìdánilójú tó ní ìgboyà láti lè sọ wípé Jésù lolúwa níwájú gbogbo ènìyàn, ó ní láti jẹ́ pé lóòótọ́ ló tọkàn ẹ̀ wá, nítorí pé ó mọ nǹkan tó lè gbàbẹ̀ yọ. Ẹ jẹ́ àwọn nǹkan tí Jésù Kristi sọ nínú ìwé Lúùkù orí 9, Lúùkù orí 9 ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26. Ó ní nítorí ẹnikẹ́ni tí ó bá tijú mi àti ọ̀rọ̀ mi, ojú rẹ̀ ni ọmọ ènìyàn yóò sì tì nígbà tí ó bá dé nínú ògo rẹ̀ àti ti bàbá rẹ̀ àti ti àwọn áńgẹ́lì mímọ́. Ó sọ pé ẹni tó bá tijú o, ìyẹn ni kó ń sọ wípé fún Jésù láti tijú ènìyàn nígbà yẹn, a jẹ́ wípé ó ti ń tijú ènìyàn láti ìsìn lọ. Ìyẹn ni wípé kò lè rí ẹni yẹn kó sọ wípé eléyìí jẹ́ ara mi, nítorí pé ẹni yẹn ò ṣe tán láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ nípa ìgbàgbọ́. Nítorí náà ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, téèyàn bá sọ pé èèyàn gbàgbọ́ nínú Kristi, kì í ṣe ìgbàgbọ́ ìkọ̀kọ̀, kì í ṣe ìgbàgbọ́ inú ẹni ní ìgbàgbọ́ ẹni, kì í ṣe ìgbàgbọ́ ní pé èmi àtọlọ́run, láàrin èmi àtọlọ́run nìkan ni. Irọ́ ni, láàrin àwa àtọlọ́run ni nítòótọ́, ṣùgbọ́n gbọ́dọ̀ farahàn sáwọn ènìyàn. Nǹkan tí wọ́n ń pè ní ìgbàgbọ́ ní tòótọ́ nìyẹn. Nǹkan tó bá mú èèyàn tijú, tó bá mú èèyàn wò wípé à irú àwọn ìbáṣepọ̀ báyìí tàbí àǹfààní báyìí ni màmá pàdánù tí n bá jẹ́ káwọn èèyàn mọ̀ wípé onígbàgbọ́ ni mí nínú Kristi, ayẹ́pá àti ìgbàgbọ́ nìyẹn o. Nǹkan tí Bíbélì jẹ́ àmọ́ nìyẹn. Kò ń ṣèmi mo sọ bẹ́ẹ̀ o, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.